Ó ti dójú ẹ̀. Ó tí gbọ́, lọ́ọ̀yà ṣe Sunday Igboho ti wà ní kóòtù báyìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹjọ́ bàbá wa olóyè Sunday Igboho àti ààrẹ Gani Adams, ẹjọ́ wọn ti wà ní kóòtù báyìí. As a matter of fact, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó ti dọ̀rọ̀ ilé ẹjọ́. Kò sí ọ̀rọ̀ ẹbẹ̀bẹ̀ mọ́, kò sí ọ̀rọ̀ ẹ lọ bẹ̀bẹ̀ mọ́ níbẹ̀, kò sí ọ̀rọ̀ ẹ lọ dọ̀bálẹ̀ mọ́ níbẹ̀, kò sí ọ̀rọ̀ public apology mọ́ níbẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó ti dójú ẹ̀. Ah! Ọlọ́run orí ẹlẹ́dàá mi, wọ́n má jẹ́ kí ìgbéraga sí mi débi tí mi ìfẹ́ o. Orí mi ẹlẹ́dàá mi, má orí inú mi má tako tòde mi o. Ọlọ́run ẹlẹ́dàá mi, má gbé mi kọlù àwọn tí ò jẹ́ kí n kọlù, dẹ̀ má jẹ́ n kọlù ẹ̀dá kọ̀ọ̀kan. Ah! Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mẹ́wàá tí ń ṣẹlẹ̀ báyìí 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 báyìí. Ẹ jẹ́ kí n ka ọ̀rọ̀ yẹn síta. Ọ̀rọ̀ ti wà ní kóòtù báyìí báyìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. A máa fún yín náà, ẹ tẹ̀ jẹ́ kí tẹ̀ kọ́kọ́ kà síta náà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ẹjọ́ ti wà ní kóòtù, kódà gan ti wà ní kóòtù. Ẹ jẹ́ kí n ka bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ fún yín. Ẹ mọ̀ pé tọ́lọ́run bá fẹ́ dìídì fìyà jẹ̀yàn, gbogbo àwọn tí wọ́n lè bá yàn sọ òtítọ́ ọ̀rọ̀, Ọlọ́run á jẹ́ kéèyàn kẹ́yìn sí wọn. Now ẹ wá gbọ́ o, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká la etí wa. Gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé kọ́ pè wọ́n lẹ́jọ́, kọ́ má gbọ́ kíníkan kíníkan, now ó ti ṣẹlẹ̀ báyìí. Àwa ọmọ Yorùbá la yarí wípé àfikọ́rọ̀ yẹn délé ẹjọ́. Ohun tó bá ti fi lè mú ààrẹ Gani Adams tí wọ́n lè jáde, tí wọ́n ti tóbi ju gbogbo ilẹ̀ Yorùbá lọ, àfikún fojú balẹ̀ ẹjọ́. Now let me read it straight away. General form of writ of summons in the High Court of Oyo State, in the Ibadan Judiciary Division, holding at Ibadan, between Chief Sunday Adeyemo Igboho Oòṣà claimant and Ààrẹ Abiodun Ige Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, defendant, to Iba Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò of Oòduà House, 14 Ikeja Street, off Toyin Street, Ikeja, Lagos State of Nigeria. You are hereby commanded that within 30 days after the service of this writ on you, inclusive of the day of such service, you do cause an appearance to be entered. You do cause an appearance to be entered for you in an action at the suit of Chief Sunday Adeyemo Igboho Oòṣà, and take notice that in the fact of your so doing, the claimant may proceed therein and judgment may be given in your absence. Ṣé ń gbọ́, Ààrẹ Gani Adams? Ah, Ọlọ́run Elédùmarè, gbogbo ohun tó máa jẹ́ kí ìgbéraga wọnú ayé mi, Ọlọ́run má má jẹ́ kí n rí o. Ohun tó máa jẹ́ kí n kọsẹ̀ ayé, Ọlọ́run má má jẹ́ kí n rí o. Wọ́n dẹ̀ fi stamp sórí ẹ̀. Ẹ̀ tí gbọ́ nǹkan kan o. Now, memorandum, sorry, memorandum to be subscribed on the writ. NB, note that the writ is to be served within 6 calendar months from the date thereof, or if renewed, within 3 calendar months from the date of the last renewal, including the day of such date and Not afterward. The defendant may enter appearance personality or by legal practitioner, either by the handling in the appropriate form duly completed at the registry of the High Court of the Judicial Division in which the action is brought, or by sending them to the registry by registered posts. Endorsements to be made on the writ before issue thereof. Declaration that the content of the audio clip between the defendant and a third party named Nuhu Banjo that took place sometimes in November 2021 and further published on all social media, including YouTube, is slanderous, libelous, and defamatory. Ṣé ń gbọ́? Declaration that it is unlawful, inappropriate, and inexcusable for the defendant to defame, disparage, and put to disrepute the character and reputation of the claimant in an audio clip published on all new media platforms, including YouTube, in a publication that took place between the defendant and a third party, Mr. Nuhu Banjo, sometimes in November, blah, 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 and order of the Honorable Court directing the defendant to publicly retract the slanderous, libelous, and defamatory content contained in the publication to Nuhu Banjo, which was further published on all news media platforms. Ọ̀rọ̀ yẹn pọ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ilé ẹjọ́ ti dá sí ọ̀rọ̀ tó lọ láàárín bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Fúlàní, owó baba dání ọmọjọmọlọ. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ilé ẹjọ́ ti fún wọn ní 30 days pé kó yọjú sí ilé ẹjọ́, according to what I read here. Wọ́n ní, "You are hereby commanded," not invited, commanded, that within 30 days after the service of this writ on you, inclusive of the day of such service, do cause the appearance of the entered for you in action to fit of. Nǹkan tó sọ bẹ́ẹ̀ ni pé ó fún 30 days kó yọjú, pé ó pẹ́ jù wọ́n gbọ́dọ̀ yọjú, pé àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n á gbé ìdájọ́ kalẹ̀ lẹ́yìn wọn, which is very very possible. Ṣé tí wàá rí wípé odò tá a bá fojú di nígbà míì á máa gbé ni lọ? Ẹ̀ ń wò pé kí ni Ìgbòho fẹ́ ṣe? Ta ni Sunday Ìgbòho? Kí ló fẹ́ ṣe? Ẹ mọ̀ pé kò sẹ́ni tó julẹ̀ Yorùbá lọ. As a matter of fact, kò ń ṣe sí Sunday Ìgbòho gan ló fẹ́ bá yín ṣẹjọ́. Àwọn ọmọ Yorùbá lọ yarí pé bàbá, ẹ̀yin dìde kíyà má jẹ wá, àwa náà gbọ́dọ̀ jẹ́ kíyà jẹ àwọn ọmọ yín. As a matter of fact, ẹ̀yin náà ẹ wo audio yẹn, ẹ sọ fún mi, ẹ wo àwọn ọ̀rọ̀ defamatory, libelous and a lot of things tó wà nínú ọ̀rọ̀ yẹn. Kéèyàn sọ jáde ń pé ẹni tí ò rí ibi tó ti pààyàn, èèyàn tó ò gbàgbọ́ lọ́wọ́ ẹ̀ kó pààyàn rí, èèyàn tó ò rọ̀bẹ rí lọ́wọ́ ẹ̀ kó pààyàn, kó máa sọ jáde pé irú ẹni bẹ́ẹ̀ kò sẹ́ni tí ó lè pa nítorí owó. Ó wà nínú audio yẹn náà, ó wà níbi tí wọ́n ti sọ wípé kò sẹ́ni tí wọ́n lè pa nítorí owó. Look at that statement, ọ̀rọ̀ tí ó ní evidence. Wọ́n tún sọ débi pé torí pé ẹ fẹ́ gba orúkọ ẹni yìí jẹ́, ẹ sọ pé ẹni yìí, ẹ gbọ́ pé ó wà láwọn tó pa Bọ́lá Ìgè, ó wà láwọn tó pa Bọ́lá Ìgè. Ajá yín tó dẹ̀ ń jáde tó ń sọ̀rọ̀, ajá yín tó pera ẹ̀ ní olórí burúkú ọmọ Bàtálá, ṣèbẹ́ gbọ́kàn tí wèrè yẹn náà sọ. Ó ní àwọn àgbààgbà Yorùbá mọ̀ wípé ṣe Sunday Igboho ló pa Bọ́lá Ìgè.
Àwa mọ̀ pé nǹkan tí ó gbọ́ lẹ́nu àwọn tó rán níṣẹ́ ló ń sọ, but trust me, ó máa fojú balẹ̀ ẹjọ́. Ó ṣú ọ̀bàjẹ́ bàjẹ́ kó máa délé ẹjọ́. Wàláì tàláì, ó ṣú ọ̀bàjẹ́ bàjẹ́ pé ó máa délé ẹjọ́. Ìdí nìyí. Ṣé ń gbọ́ mi? Ẹ wò, ẹ má bínú. Olórí burúkú tí ó comment lẹ́ẹ̀kan yẹn ló flag kínní yìí. Wọ́n flag wa ní. Olórí burúkú ni wọ́n. Bọ́ ṣe máa ń ṣe nìyẹn. Tó bá ti rí wọ́n sọ̀rọ̀ ọ̀gá wọn báyìí, wọ́n á máa flag ní. Wọn ò dẹ̀ mọ̀ wípé wọn kì í pa ohùn má gbogbo lẹ́nu. Àsìkò tá máa bá yín rojọ́ ti kọjá. Flagging tí ẹ̀ ń flag yìí kò lè help ọ̀gá yín. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share káwọn èèyàn mọ̀ pa ti wọlé padà, because wọ́n ti flag ẹ̀ tí gbogbo view yẹn ti lọlẹ̀. Ẹ jọ̀ọ́, yín jẹ́ wa YouTube, ẹ kẹ máa thumb up, ẹ máa thumb up, kẹ máa thumb up, kí ẹ máa share, kẹ jẹ́ kó lọ viral dáadáa. Fún ẹ̀yin tẹ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé tí ẹ ò gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀ tẹ́lẹ̀, ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin bàbá wa onínúure, aláàánú mẹ̀kúnnù, ẹkùn ọkọ. Bí a ṣe ń sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn ti wà ní kóòtù báyìí. Bí a ṣe ń sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn ti wà ní kóòtù báyìí. So ó ti kọjá ọ̀rọ̀ ohun tó bá ti hun àwọn ajá wọn tó ń jáde tó ń sọ ní kó máa sọ. Ọmọ ẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ̀rọ̀ kí wọ́n tó flag wa lẹ́ẹ̀kan, ó ní olórí burúkú ọmọ ajá kan tí wọ́n rán síta tí wọ́n ní kó máa defame Chief Sunday Igboho. Ìyẹn náà ó sure banker kó máa dé ilé ẹjọ́. Wàláì, kò sí nǹkan tó máa fi kún. Kò ìmọ̀ kóun máa ṣẹ̀wọ̀n báyìí o, kò ìmọ̀. Òkèrè sì ló ń pè ọ̀pọ̀ lórí burúkú ẹ̀ lọ́mọ Bàtálá. Òkè gbọ́dọ̀ tó sọ nípa bàbá tiwa. A ti sọ pé Oore ni Chief Sunday Igboho ń ṣe fáwọn ọmọ Yorùbá. Àwọn ọmọ Yorùbá náà, a wá ṣetán láti san oore yẹn padà fún wọn. A ṣetán láti má jẹ́ kí wàhálà wọn já sásán. Mo fẹ́ play fídíò tí olórí burúkú ọmọbìnrin yẹn sọ ṣe ẹgbọ́.
Àwọn àgbààgbà Yorùbá mọ̀ pé Sunday Igboho ló pa Chief Justice.
Ṣé ń gbọ́?
Wọ́n mọ̀ pé ní that security contract, wọ́n mọ̀ pé anybody ò lè rí ilẹ̀ Yorùbá.
Ṣé ń gbọ́?
Wọ́n mọ̀ pé Sunday Igboho á pàṣẹ fún Àwọn àgbààgbà Yorùbá mọ̀ pé Sunday Igboho ló pa Chief Justice.
Ẹgbọ́.
Wọ́n mọ̀ pé agbẹnipa ni Sunday Igboho. Wọ́n mọ̀ pé tí wọ́n bá fún Sunday Igboho ní that security contract, wọ́n mọ̀ pé anybody ò lè rí ilẹ̀ Yorùbá.
Ṣé ń gbọ́?
Wọ́n mọ̀ pé Sunday Igboho á pàṣẹ fún ọba kó dìde kó fẹ́ jókòó. You know, that's why they didn't give it to him. Because gbogbo náà mọ̀ pé ọmọ àlè ni ẹ̀. Wọ́n kọ́kọ́ Sunday Igboho Fúlàní ni ẹ̀.
Ṣé ń gbọ́?
Fúlàní.
If you can identify
Eléyìí ti fẹnu ara ẹ̀ fi ránra ẹ̀ lẹ́wọ̀n ní tiẹ̀, so kò kì í ṣe ọ̀rọ̀ tí a tiẹ̀ lè máa pọ́n, torí eléyìí mo fi Ọlọ́run búra fún yóò máa ṣẹ̀wọ̀n. Ó ṣú ọba kà ó tiẹ̀ dá tiẹ̀ yá tiẹ̀ fast gan, torí ìlú òyìnbó ló wà. Òun kọ́ dẹ̀ ti ń try láti mọ ibi tó wà. Ó ṣú ọba kà kó máa ṣẹ̀wọ̀n. Fún ẹ̀yin tí ẹ̀ ń sọ ọ̀rọ̀ wèrè nípa bàbá tiwa ṣe Sunday Igboho nísìnyí, mo àwọn tí wọ́n mọ sí Sunday Igboho dáadáa, tó mọ owó èèyàn tí ṣe Sunday Igboho jẹ́, wọ́n ti sọ ọ̀rọ̀ méjì mẹ́ta kan nípa ṣe Sunday Igboho ta fẹ́ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá kíkẹ́ agbọ́rọ̀ yẹn, torí àwa nìkan là ń sọ̀rọ̀ nípa ṣe Sunday Igboho látijọ́ yìí. Nǹkan tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ́ ń rò ní pé bóyá kàn fẹnu pọ́n sí Sunday Igboho lé, ń pé bóyá àfẹnu mákẹ̀tì wọn. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa la mọ̀ pé àjànàkú kọjá mo rí nǹkan fìrí tábàárẹ̀ nǹkan ní àárẹ̀ ni àwọn tí wọ́n jọ jagun Mọdákẹ́kẹ́, torí à ń gbọ́ táwọn ọmọ àlè OPC kan sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ẹ ṣe Sunday Igboho ọ̀lẹ ni wọ́n, kíníkan kìnìkan ni wọ́n. Àwọn tí wọ́n jọ jagun Mọdákẹ́kẹ́ ti jáde, wọ́n ti sọ̀rọ̀. Àwọn tí wọ́n jọ jagun Mọdákẹ́kẹ́, àwọn bàbá Kébé, ìwọ tó bá jọmọ bàbá, ìwọ tó bá jọmọ Mọdákẹ́kẹ́, wàá mẹni tó ń jẹ́ bàbá Kébé. Tó bá dẹ̀ mẹni tó jẹ́ bàbá Kébé, á jẹ́ pé o kì í ṣe ọmọ Mọdákẹ́kẹ́ nìyẹn, torí àwọn actor Mọdákẹ́kẹ́ nìyẹn. So mo fẹ́ play, mo kọ̀ record díẹ̀ inú ọ̀rọ̀ tí wọ́n sọ nípa Sunday Igboho bí àbí 4 minutes sí 5 minutes. Ó yẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ fún volume, àbí kí a kọ́kọ́ díẹ̀ ka ìpolówó ọjà ní tabá ní ká wá farabalẹ̀ gbọ́ kẹ́yìn ká díẹ̀ ka ìpolówó ọjà náà. Tábà tí wá dé, kí wá farabalẹ̀ play ẹ̀ fully fún yín, because tí bá ní mo fẹ́ play ẹ̀ nísìnyí ní àárín méjì, màá fẹ́. Network yẹn ò dá, ẹ̀ ní bínú sí mi. Fóònù tí mo lò lè ní network ẹ̀ ò strong, torí ẹ̀ mo yẹ sọ fẹ́ èèyàn wa, ẹ support wa ká get laptop gidi tó make sense. Mo fẹ́ play kíní yẹn fún wa. Tó bá jẹ́ pé laptop ni mo lò direct ni, màá kọ́ yìí sáà tẹ́lẹ̀ bọ̀ mí. For now, kò tí sí standard laptop. Tẹ bá gbọ́ nǹkan tí bàbá Kébé sọ, ẹ̀rù Ọlọ́run bá mi nípa sí Sunday Igboho. Àwa mọ̀ wọ́n, àwa ti gbọ́ díẹ̀díẹ̀, but àwọn tí wọ́n jọ jagun Mọdákẹ́kẹ́, as in àwọn tí wọ́n jọ wà into it, wọ́n confirm àwọn èèyàn fún wa. Ó yẹ wá gbọ́.
Àwọn tí wọ́n jọ wà
Ó yẹ gbọ́. Ó yá. Onírọ́ ló máa ń sọ pé lẹ́rìí òun wà Kaduna. Ó yá.
Bá ní ọkùnrin tí ń sọ rárá àfọ́fúnrin akọ́ṣẹ́ ní sí o. Ó dá ẹ gbìyànjú. Ilẹ̀ rí. Níjọ́ kìnìún àná tá a jọ dúró tí ò jẹ́ kí ìlú bàbá mi ó tú, kò sí tó lè ṣe sí gbogbo ìbínú sí láyé. Ọ̀gá bá ní ọkùnrin tí ń sọ rárá àfọ́fúnrin akọ́ṣẹ́ ní sí o. Ó dá ẹ gbìyànjú. Ó dúró tán. Sọmọ ìlú mi kan lè dán tó dánwò tí tó sọmọ ìlú wa. Tí sọmọ ìlú wa. Kò wá síbi tí a ti rí láyé tó wá gbọ́ Mọdákẹ́kẹ́ mi kan tó bá fẹ́ máa bọ̀ wá láàbà yóò sì kọ̀ wá sàn yẹn. Tó bá gbọ́ Mọdákẹ́kẹ́ kó fi ti ìlú ìṣe ní sì jó gòkè. Ìlú ìdàlọ́ ti jáde tó ti bọ́ obìnrin rẹ̀. Ìlú tó sì tẹ̀ lọ́wọ́ lóun níjọba jẹ. Ìgbàdúrà kò bàjẹ́ fún yóò máa dáa fún ni. Àwa náà tó kú lẹ́yìn Ọlọ́run jẹ́ káwa náà kú bẹ́ẹ̀. Àwa náà bá àánú pàdé. Lẹ́yìn náà ti tẹ̀ ń bọ̀ ojú rẹ̀ Ọlọ́run kò ní fi sílẹ̀.
Sunday Igboho ló fẹ́ràn yìí.
Ọmọ àti Àjọ fẹ́ràn ara wa ni.
ìgbà tó náà rí.
Lọ́ra ìsìn fúnra wa.
Wọ́n yẹ pé ẹ̀dígbọ̀n fi síbi kan tẹ́lẹ̀.
Kò síbi kan tẹ́lẹ̀, àjọ fi sí àjọ yẹ múlẹ̀. Àjọ múlẹ̀ bí ẹ̀ka rí. Àjọ múlẹ̀ bí kankan rí láyé.
Ẹ wá sọ̀rọ̀ olókè. Ẹ sọ̀rọ̀ olókè lẹ́ẹ̀kan, àyà mi sì já. Torí nǹkan tó ṣẹlẹ̀ lókè sí nǹkan tó rọrùn.
Ẹ má jà sọ̀rọ̀ olókè mọ́. Sunday ti pa alẹ́ mi, ó ti pa alẹ́ mbẹ́. Gbogbo Yorùbá tá lé bí àti gbá àtàwọn ìgbìmọ̀ ìlókun ifọ̀ ẹ̀rẹ̀. Sunday Igboho lọ́jọ́ kan padà sólókè.
Sunday Igboho ló sọ bẹ́ẹ̀.
Wọn ò lè gbàgbé láìláì.
Olókè yẹn.
Èmi mo ní ọlọ́bẹ̀. Kó sì lọ́bẹ̀ ṣùgbọ́n àwọn èèyàn lẹ́yìn lọ́sẹ̀lẹ̀ gbọ́dọ̀. Ẹ má gbàgbé lọ.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tó lágbára ni.
Ọ̀rọ̀ tó lágbára ni. Ìyá wọn dàbí ìyá Ẹdó. Nígbà tó bá fún ilé kan, wọn ò ní sọ pé àwọn gbẹ̀gẹ̀ padà. Nígbà bá wá dáko láti kókó bá so lọ́ba nígbà ẹ bóde bí fún
ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ̀rù sì gbàgbé. Ẹni bí Sunday Igboho ṣe wà wò, ẹni kò sí kú kankan tí ó lè pa àfi ikú àtọ̀sọ́ náà.
Ikú Ọlọ́run ló kù. Ọlọ́run máa dání.
Kí lẹ rí tẹ̀sán bẹ́ẹ̀?
Ṣé ẹ máa kó tẹ́ ẹ bá ti fojú ọ̀nà ṣe nǹkan tí ọmọ àbòsí mọ́? Ẹ̀yin olóòótọ́ lọ́lọ́run wà. Ó sòdodo ọ̀rọ̀ olóòótọ́ ìlẹ́ni. At the end of the day, ẹni òrì náà tẹ̀ fọlóòótọ́ kan yìí. Nígbà tí ń sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn Fúlàní pa gbogbo èèyàn, àwọn pa gbogbo èèyàn, àwọn ọ̀pọ̀ ọba ìlú ọba aládé méjì tó jẹ́ Yorùbá láìsí pé tí ò ṣẹlẹ̀ rí láyé Nígbà tí wọ́n ń sọ fún wọn sí, ọ̀pọ̀ ọ̀rọ̀ tí ń sọ fún àná àwọn tí ń lò tọ́bọ̀.
ní Yorùbá.
Ọba kẹta ló lè sọ tó ju ẹ̀rí tó fi rí pa.
Inú ó tiẹ̀ ní àjàgbémira, àjàgbémira, gbogbo bá gbọ́ lẹ́yìn lọ́tún ló sì àjàgbémira.
Tí n bá dààmú ni èmi náà bá lọ́ọ́ gbàjà lọ́dọ̀ rẹ̀. Torí sẹ́ẹ̀rí gbogbo kọ́tẹ́ ẹ̀ bá ti fò tọ́nu ṣe ní tọ́jọ́. Mo trust Sunday anywhere. Èèyàn ni o, mo tún ń sọ lẹ́ẹ̀kan sí ẹni tó bá rí e, ó rí ìyá yìí.
Tẹ́ bá wà wò, ṣé yóò ní ìjà ọmọ Yorùbá báyìí?
Bọ́ọ̀ ni yóò ṣe dá sí Sunday ti kú. Sunday ti kú ní sí yóò
Ẹ àbí tí mò ń lọ rèé o. Ẹ rí i pé ipa kópa tó ń pọ̀ bá ilẹ̀ Yorùbá, ọba mẹ́ta ló mọ̀ bá.
Yóò dópin báyìí.
Kí lè rí tẹ̀sán?
Ẹ̀yin tí wọ́n fún Sunday láàyè kó wọn wọlé.
Ẹ farabalẹ̀ o. Àwọn kan wò pé ṣé Sunday Igboho tó di kankan náà lọ ní.
Ẹ báyìí náà máa yẹ pé irin tẹ̀ ń wò ọba tẹ kankan kékeré mọ́lẹ̀ yóò wò. Bẹ́ẹ̀ tí a ta ọ̀sẹ̀ fi ojú Ọlọ́run ló dáa, kì í sí pé ẹnìkan wà mẹ́gbàá tá ń ṣe darí. Ikú lè bá o, Ó sì ń jà fẹ́tọ̀ ọmọnìyàn ni.
Ikú lè pa. Tí mo lọ gangan lọ.
Ó ń jà fún ẹ̀tọ́ àwọn èèyàn ni. Ó pọ̀ síbò kan pààyàn bí lónìí, kan pèlè lọ́la ẹni tó bá jẹ́ alágbára yóò fẹ́ sí wa. Ṣé yàwó jẹ́ ọmọ ìyá mi pa ni? Ní gbogbo tí wọ́n ṣe. Ní gbogbo tí wọ́n ṣe. Ó náà bá sì ti òun náà ti mọ ibi tó ń fi sí ní ìsìn. Ibi tó lọ, ó tún fi tí ní sí ni.
Torí àwọn kan láìkí ẹ̀, àwọn kan láìkí ẹ̀ lẹ́yìn.
Ó fi wọn láìkí Ẹ gbàgbé lórí rọ. Wọ́n bá sọ fún yín páwọn láìkí ẹ̀, wọ́n padà láìkí ẹ̀ ni.
Tó bá yá.
Àpáta tí wọ́n kọ̀ lẹ́tẹ̀lẹ̀ náà nígbà kan kò ní náà padà dégolé.
Láì sùn kankan márùn, ẹ̀ sì yìnbọn yìnbọn ìbọn tẹ̀ ní báyìí, agbára wulẹ̀ lò.
Ọlọ́run dúró.
Torí gbogbo ìgbà tí wọ́n sọ yìí, ẹ̀ sì.
Ẹ ti rí nǹkan tí mo fẹ́ jẹ́ kẹ́ gbọ́ mbẹ̀. Ìyẹn lẹ́ fi máa mọ̀ pé ọ̀rọ̀ Chief Sunday Igboho kọjá ọ̀rọ̀ kẹjẹ́ kára pọ́nlé fún.
Ikú kankan tí ó lè pa àti ikú àtọ̀sọ́ náà.
Ikú Ọlọ́run ló kù. Ọlọ́run máa má dání.
Kí lẹ rí tẹ̀ sọ bẹ́ẹ̀?
Ṣé ọmọ kò tẹ́ ẹ bá ti fún ẹni ọba rí Sunday Igboho pé ó lè yàn é o. Ẹni ọba sì sọ Sunday Igboho nù, ọsọ yàn lọ.
Ṣé ń gbọ́?
Ṣùgbọ́n mo tó ń fàsìkò ibẹ̀ lọ́run yìí pé lọ́dọ̀ èmi kébí owó bàbá mẹ́ta, Sunday Igboho ní sọ̀rọ̀ láìláì. Wà ní sọ̀nù.
Kí lẹ sọ tó pọ̀ jù nínú ìtàn Olóyè Sunday Igboho? Torí mo mọ̀ pé ìtàn yóò wà lẹ́nu yín tó pọ̀. Tó ẹ mọ̀ dáadáa.
A lè kà tán. Sunday dáàpọ̀. Ọjọ́ kan bẹ́ẹ̀ tí lọ́mù rán àwọn kan.
Alẹ́ ń pè ní ọkùnrin.
À ń pè é Sàámọ́ olójú olórí ọmọ tó gbà náà.
Olórí násánà.
Olórí násánà.
Tí apá àbodò ní apá àti Mọ̀dẹ́kẹ́.
Nílùú Mọ̀dẹ́kẹ́ jẹ́nẹ́rà
náà nígbà náà.
Ilé wa ṣẹlẹ̀ ní pé èṣù wá dé.
Ṣé ń gbọ́?
Èmi ṣe èmi ìjọ yóò mọ́tò. Bàbá ọba lèmi. Tí mo bá sọ pé ọfẹ́ dúró, àdó tí o. Ẹni tó bá pé kí wọ́n á jó lórí mọ́tò náà lóye, Ọlọ́run ní jẹ́ ó jèrè ọmọ rẹ̀.
Ẹ ní ìdí ẹ̀.
Ní ìdí ẹ̀. Mo sì máa ń sọ fún dọ́kùn gba ààyè rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n kò bìlífù. Níjọ́ kan.
Rí Ọlọ́run ṣàánú wa. Yorùbá ní ẹni bá mọ ìwúrà là ń tà fún. Àwọn tí wọ́n ń sọ̀rọ̀ sí Sunday kò kì í ṣàwọn tí ó jìnnà sí wọn o, àwọn tó jọ jagun Mọdákẹ́kẹ́. Kò dẹ̀ sí báwa ṣe fẹ́ mọ̀ wọ́n tá máa mọ̀ wọ́n tó àwọn ẹni. Ẹ wá gbọ́ ohun tó ń sọ nípa wọn. Àwọn tí wọ́n dẹ̀ ti mọ̀ yín tipẹ́tipẹ́, ẹ gbọ́ ohun tó ń sọ nípa yín, ẹ wá compare síra wọn. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rí ìka ní àárín owó ó jẹ́ kó dàbọ̀, ó dàbọ̀, ẹ ṣé o. Ẹ má bínú, fóònù yìí tí mò ń lò yìí ó ti dàgbà, kọ́nà ń ṣàánú.